Yorùbá sọ̀rọ̀, wọ́n pa òwe kan, wọ́n ní igi gogoro, igi gogoro ẹ má gún mi lójú. Tásílẹ̀ ìrántí òwe yẹn ni igi gogoro má gún mi lójú. Ẹ ó máa ń mórí ẹni wú ni.
Kọ́lá, ṣó ti mọ̀ fọ̀fọ́ lẹ̀ kó bọ́ sínú ọ̀rọ̀ àbí owó tó rẹ̀ ń pọ́n fún láì ṣọmọ babaláwo.
Ṣe ń gbọ́? Ṣe ń gbọ́? Èmi wọn babaláwo, ṣe ń gbọ́? Okay, counselor, in some cultures and traditions, tọmọdé bá jí nígbà mi, tó bá rí ìyá ẹ̀ láàárọ̀, ó lè dúró kó kì ìyá ẹ̀. In fact, mí gan ó lè fún dájẹ́ ní ṣọ́ọ̀bù àbí kó ṣe dájẹ́ ìyẹn ò ìyẹn mi ò mọ̀ pa yẹn. But nílẹ̀ Yorùbá, the tradition in Yorùbá land, tí obìnrin bá jí, ó máa ń kúnlẹ̀ kí ìyá ẹ̀. Lọ́kùnrin, ó máa dọ̀bálẹ̀, ó máa kí bàbá ẹ̀. Ṣùgbọ́n kò ṣe ti Àyìnkẹ́ tèmi yìí, kò kúnlẹ̀ kó kí mi láyé ẹ̀.
Àbújọ engagement, ṣé mi kúnlẹ̀?
Ìwọ, thank God, ẹ tẹ̀ sọ bẹ́ẹ̀. Ọjọ́ engagement nìkan ní Àyìnkẹ́ ti kúnlẹ̀ kí mi. Nífà nǹkan tí mo tẹ̀ ó sì ni pé tó bá ti ń kúnlẹ̀ engagement yẹn, ó máa fi ògùn búra àti àyíkára wípé tó bá ti ń kúnlẹ̀ lọ, máa kúnlẹ̀ lọ. Kó kúnlẹ̀ kó kí mi rí. That was the last time tí Àyìnkẹ́ máa fi ẹsẹ̀ méjì fi kúnlẹ̀ fún èmi. Ṣé wọ́n lè tó máa ń bí mi nínú jù báyìí sí counselor? Nǹkan tó ń mú inú mi, tó mú inú ru mí, counselor, kò sẹ́ni tíyàwó mi ò lè kí. Tó bá dé, ẹ káàsán o, eré ẹ kúrò ẹ̀ o, ó máa respect everybody ládùúgbò. Ṣùgbọ́n tó bá dé mi, kò ní respect mi. Everybody báyìí ló máa ń kí. Ó ti joyè akíní kára ó bó. Counselor, in fact, ṣé wọ́n lè tó tètè wá múnú bí mi, tó mú inú ru mí, tó mú kórìí mi kó fẹ́ spark?
Transformer wà lórí ẹ̀.
Ṣe ń gbọ́? Counselor, inú bí mi o, ó ti máa explode, ó máa explode lọ́sàn yìí o.
Orí ẹ̀ ṣe máa explode, bọ́ǹbù wà lórí ẹ̀.
Counselor, ẹ sọ fún ọ, ẹ sọ fún wa sọ̀rọ̀ náà o. Counselor, èyí tó wá dùn mí jù bẹ́ẹ̀ ni pé wọ́n ṣe gbé youth pastor kan wá sí church wọ, ọmọ kékeré, a very small boy. Ìyàwó mi pẹ́pẹ́sẹ́ o, tó bá rí ẹsẹ̀ méjèèjì báyìí àti kúnlẹ̀ kí a small boy, ó kéré jù, má gbà tó 8 years lọ́wọ́ ọmọ yẹn. Wọ́n ti wá tó dùn mí jù bẹ́ẹ̀ ni pé a ti gba Bible lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ gba Bible tẹ̀mí rí.
Ah, ah, your Bible is your personal something. Ṣebí salvation ni wàá dín mú ni, is a personal something.
Ṣé ẹ gbọ́? It's a personal something, so àwọn ní general something tí wọ́n lè kà mọ́ra.
Ó lè fi ìfàmì òróró wọn, ó lè fi wé títí ẹ̀ náà. Tó fẹ́ fi òróró góyàwó òróró lọ́mí dẹ́jà, kò possible náà.
Ṣé ẹgbẹ́ mi sọ? So èmi mo ní òróró sandin, èmi mo ní òróró sandin.
Counselor, ṣé mo sọ bẹ́ẹ̀? Mo kàn ní pé you cannot differentiate it ni. Àwọn counselor, ọ̀rọ̀ ọkùnrin mi kan tẹ̀ ti sún mi. Which one is ṣé counselor ṣe mọ̀ pé àwọn Yorùbá wọ́n máa ń sọ̀rọ̀ kan, kí ló máa sọ kan náà? Ọ̀rọ̀ rírùn tó tẹ̀ sọ látàrọ̀ kan tó jẹ́ kí n gbàgbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Wọ́n tó kọ́ sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ sí kí ló máa sọ ọmọ Yorùbá yẹn?
Tó bá fọwọ́ sí gbá etí ẹ̀, ó máa yí sẹ́yìn.
Ṣe bí òun pọ̀ ẹ bọ̀, kí ló máa ń sọ? Ṣe bí òun pọ̀fọ̀ látara ọmọ babaláwo yẹn? Ẹ̀hẹ́n, wọ́n ní ìkúnlẹ̀ kan ní ìwà. So me kneeling down to greet you does not mean I will show respect. And me not kneeling down does not mean I will not respect you. It's not that I kneel down. Màá tó mọ̀ pé mo respect.
But this same girl, everybody wá ti àwọn anybody ti pastor, pastor evangelist o, pastor mrs o, pastor teenage pastor, youth pastor, wọ́n máa kúnlẹ̀ kí wọn.
Ṣé bí mo ti sọ tẹ́lẹ̀ sí? Ó lè fi àfi àwọ̀ ọ̀gbọ́n. Ṣé fẹ́ fún orúwọ́ wé ti tiẹ̀? Lè sọ bẹ́ẹ̀ ó kàn pọ̀ kọ́.
How irritating thing.
Ṣé wọ́n máa jọ wà lóyún tí ń bá yẹn sí? Bẹ́ẹ̀ counselor, ìjọba mi lọ́wọ́ kọ́ mi lọ́wọ́ Kọ́lá. Kí ni ó fẹ́ fi ìkúnlẹ̀ ṣe? Ṣé mo ṣọ́ pé kò sí nǹkan mi nínú ọ̀rọ̀ ìkúnlẹ̀ yìí? Ẹ wo, ẹ ti sọ tèmi. Mi ò lè kí Kọ́lá, mi ò lè kúnlẹ̀ kí Kọ́lá. Mi ò lè kúnlẹ̀ fún Kọ́lá ni. Mo bá fẹ́ kú ni kò kú. Kọ́lá, mo sọ́ọ̀rì, mi lè kúnlẹ̀.
Wà kúnlẹ̀.
Mi lè kúnlẹ̀ bí tó bá ti lè kọjá, ó sọ, "Baby, good morning dear." Kọ́lá, ṣé kọ́kọ́ mi ni kò ṣe romantic relationship ọkọ máa ti sọ fún yín, counselor. Kọ́lá wà romantic. Kò kí máa fẹ́ fi kiss jí báyìí, agbẹnu sára ní plate wà lẹ́nu mi. Ẹ wá ní kí máa kúnlẹ̀. Mo kí tí máa ti kúnlẹ̀ every morning, gbogbo eékún mi máa ti bó tán. Kọ́lá, mi lè kúnlẹ̀ kí wọ́n sọ̀rọ̀.
Wà kúnlẹ̀.
Mi lè kúnlẹ̀.
Wà kúnlẹ̀.
Kọ́lá ní mi ò lè kúnlẹ̀.
Wà kúnlẹ̀ sẹ́.
Má stress ara mi, lè kúnlẹ̀.
Wà kúnlẹ̀.
Mi ní kúnlẹ̀. Kọ́lá, mi ní kúnlẹ̀. Nǹkan tó bá fẹ́ ṣe ni kò ṣe, mí ní kúnlẹ̀. Counselor, ok, tí Kọ́lá bá fẹ́ kí n kúnlẹ̀.
Ó máa kúnlẹ̀ o.
Kóun náà kó dọ̀bálẹ̀ fún mi.
Ah.